Júdà.
Kìnìún dé, ẹ̀yà Júdà.
Èmi wò ìka òjò ọpẹ́ yọ.
Èmi wò ó, èmi wò ó, èmi wò ó, yíká mo gbé ọpẹ́ yẹ ọ́.
Èmi wò ó, èmi wò ojú wo, èmi wò ìka òjò ọpẹ́ yọ.
Èmi wò ó, èmi wò ó, èmi wò ó, yíká mo gbé ọpẹ́ yẹ ọ́.
Áńgẹ́lì lọ́run sọ́rí Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run sọ́rí Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ń wòye bàbá.
Áńgẹ́lì lọ́run á yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run á yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ń wòye bàbá.
Bàbá. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìsì kàbìsì tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí gbangba gbangba
Gbangba gbangba. Jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Èmi ò rí orí o, Ọlọ́run lè ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Àyà fàṣọ Ọlọ́run mi wípé ẹ wá. Àyà fàṣọ wà Ọlọ́run mi wípé ẹ wá.
Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Èmi ò rí ọ rí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ̀ láyé mi. Àyà fàṣọra Ọlọ́run mi wípé ẹ wá. Àyà fàṣọra Ọlọ́run mi wípé ẹ wá.
Ọpẹ́ lọ́pẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù ọpẹ́ tá a mú wá.
Ọpẹ́ gbọpẹ́ ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù ọpẹ́ tá a mú wá.
Kì í ṣe bí màá ṣe, kì í ṣe agbára mi, kì máa ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Kì í ṣe mi màá ṣe, kì í ṣe agbára mi, kì máa ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o bàbá, ẹ ṣe dá mi sí o bàbá.
Adé ògo ló dé, ojú kan lómi ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora.
Iṣẹ́ tí a sọ̀rọ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ nínú ayé mi. Fọwọ́ ọ̀tún agbára rẹ èyí tó tún fi gbé mi ró ní ọ̀tún ní òní. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ àní tó tún fi gbé mi ró, tó tún fi gbé mi wà lá, tó fi mú mi wà láyè, wà láyè dálàáfíà ara. Fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó tún fún mi mú mi wà níwájú rẹ, fún àánú àti ọ̀rọ̀fẹ́ tí mo rí gbà, fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlá ayé mi. Ògo olóyè orúkọ rẹ bàbá, ògo olóyè orúkọ rẹ ọba, ògo olóyè orúkọ rẹ mímọ́ àtòbíṣù bàbá ọmọ ṣé o. Alágbára, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo ṣe ọ̀nà bàbá ọba. Ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìgbà tí o tún ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọjọ́ tòní. Ògo ní forúkọ rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run àánú, ní orúkọ Jésù Kristi, àwa dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti ọ̀fẹ́ tí a rí gbà láti ṣe, láti wà níwájú rẹ, láti ṣe tiwa ní àṣepé, láti súre fún wa, láti bùkún wa nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn ju ti àwọn ọjọ́ tí ó ti kọjá lọ. Bàbá, ẹ̀yà bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀rọ̀ rẹ jẹ́ kó lápá nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, jẹ́ kí ayé ẹnì kọ̀ọ̀kan kó sì mọ̀ ṣoṣo rẹ ju bá ṣe lérètí àti bá ṣe fojú sùn lọ, kí gbogbo ògo sì mọ̀ jẹ́ tiwọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìrètí Jòhánù orí kẹsàn-án kan náà, à ń tẹ̀síwájú nínú rẹ̀ láti ẹsẹ̀ 17 dé 22, ìyẹn ẹsẹ̀ 17 dé orí 22. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà wọ́n sì tún wí fún afọ́jú náà pé,
Nítorí náà wọ́n sì tún wí fún afọ́jú náà pé,
kí ni ìwọ wí nítorí rẹ̀?
Kí ni ìwọ wí nítorí rẹ̀?
Nítorí tí ó là ọ́ lójú.
Nítorí tí ó là ọ́ lójú.
Ó sì wí pé wòlíì ní í ṣe.
Ó sì wí pé wòlíì ní í ṣe.
Nítorí náà àwọn Júù kò gbà á gbọ́.
Nítorí náà àwọn Júù kò gbà á gbọ́.
Nítorí rẹ̀ pé
Nítorí rẹ̀ pé
ojú rẹ̀ ti fọ́ rí.
Ojú rẹ̀ ti fọ́ rí.
Àti pé ó sì tún ríran.
Àti pé ó sì tún ríran.
Títí wọ́n fi pe àwọn òbí ẹni tí a ti là lójú.
Títí wọ́n fi pe àwọn òbí ẹni tí a ti là lójú.
Wọ́n sì bi wọ́n léèrè
Wọ́n sì bi wọ́n léèrè wípé,
wípé, èyí ni ọmọ yín,
èyí ni ọmọ yín,
ẹni tí ẹ̀yin wípé
ẹni tí ẹ̀yin wípé
a bí ní afọ́jú.
A bí ní afọ́jú.
Èéha ṣe tí ó ríran nísinsìnyí?
Èéha ṣe tí ó ríran nísinsìnyí?
Àwọn òbí rẹ̀ dá wọn lóhùn
Àwọn òbí rẹ̀ dá wọn lóhùn
wípé, àwa mọ̀ pé ọmọ wa ni èyí,
àwa mọ̀ pé ọmọ wa ni èyí,
àti pé a bí ní afọ́jú.
Àti pé a bí ní afọ́jú.
Ṣùgbọ́n bí ó ti ṣe ríran nísinsìnyí,
Ṣùgbọ́n bí ó ti ṣe ríran nísinsìnyí, àwa kò mọ̀.
àwa kò mọ̀, Tàbí ẹni tí ó là á lójú,
Tàbí ẹni tí ó là á lójú, Àwa kò mọ̀.
àwa kò mọ̀. Ẹni tí ó gbọ́njú ní í ṣe,
Ẹni tí ó gbọ́njú ní í ṣe.
Ẹ bi í léèrè, yóò wí fún ara rẹ̀.
Ẹ bi í léèrè, Yóò wí fún ara rẹ̀.
Nǹkan wọ̀nyí ni àwọn òbí rẹ̀ sọ,
Nǹkan wọ̀nyí ni àwọn òbí rẹ̀ sọ,
nítorí tí wọ́n bẹ̀rù àwọn Júù.
Nítorí tí wọ́n bẹ̀rù àwọn Júù.
Nítorí àwọn Júù ti fi ohùn ṣọ̀kan pé,
Nítorí àwọn Júù ti fohùn ṣọ̀kan pé,
bí ẹnìkan bá jẹ́wọ́ pé
bí ẹnìkan bá jẹ́wọ́ pé Kristi ní í ṣe,
Kristi ní í ṣe, wọn ó yọ kúrò nínú sínágọ́gù.
Wọn ó yọ kúrò nínú sínágọ́gù.
Amen. Tá a bá wo àwọn ẹsẹ̀ Bíbélì tá a kà yìí, a tún tẹ̀síwájú nínú ọkùnrin afọ́jú yìí kan náà. Pẹ̀lú gbogbo ìbéèrè tí wọ́n ti béèrè lọ́wọ́ rẹ̀ tó sì dá wọn lóhùn àwọn ìbéèrè yìí, ẹgbẹ́ wọ́n sì tún tẹ̀síwájú láti máa lọ nífun, láti máa béèrè ìbéèrè kan náà kan náà lọ́wọ́ rẹ̀. Kí ni ìdí tí èyí fi rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká wò lákọ̀ọ́kọ́, àwọn tí wọ́n ń rí tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lójú wọn ni wọ́n kọ́kọ́ bi léèrè, wọ́n kọ́ yọ lẹ́nu. Ẹ má ká gbàgbé pé mo sọ lánàá wípé ara àwọn tí wọ́n lọ́ọ̀yà rẹ̀ tí wọ́n bi léèrè nígbà tí wọ́n tó sojú wọn wípé ó ríran, àwọn náà ni wọ́n tún mẹ́jọ rẹ̀ lọ sọ́dọ̀ àwọn Farisí, ìyẹn àwọn Sadusí, àwọn akọ̀wé, àwọn àlùfáà, àwọn wòlíì, àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nínú tẹ́ḿpìlì. Àwọn tí wọ́n jẹ́ ìránṣẹ́ nínú tẹ́ḿpìlì, àwọn náà tún bi léèrè àwọn ìbéèrè kan náà, ó sì tún fún wọn ní àwọn ìdáhùn kan náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò ní tiẹ̀ lọ́rùn, wọ́n sì tún tẹ̀síwájú láti máa bi léèrè ìbéèrè kan náà. Ara rẹ̀ náà ní ìbéèrè tí wọ́n tún bi léèrè lónìí wípé kí ni? Nítorí náà wọ́n sì tún wí fún afọ́jú náà pé, kí ni ìwọ rí sọ? Kí ni ìwọ wí nítorí rẹ̀? Yẹn ni pé kí ló fẹ́ sọ nípa ẹni tó là lójú? Ẹ wò dáhùn tó fún wọn, kò làágùn rárá àtọ̀, ó ní wòlíì ni. Sí ẹ̀rọ ọlọ́pàá ìrọ́kọ̀ wòlíì ni. Nítorí pé gbogbo tá a bá ti gbọ́, tá a bá ń gbọ́ pa wòlíì, wòlíì, wòlíì lẹni tí ń sọ̀rọ̀ wípé kí ọ̀run kó sí, sí ọ̀run sì ṣe kí ni o, tí yóò sì sí. Wòlíì lẹni tí máa ń sọ̀rọ̀ wípé kí ni, ó yá, ìdè já, ìdè ó sì já nínú ayé ènìyàn. Wòlíì òun lẹni tó jẹ́ wípé kí ni, ìmọ̀ gbóhùn Ọlọ́run gàràgà, ìsì mọ́ ọmọ kí ni ìgbésẹ̀ tí ó gbé. Tó bá yìí sọ fún ọ wípé ṣe nǹkan báyìí, tó bá fi lè ṣe, ó rí wípé kí ni ntí ọ̀nfẹ́ yẹn yóò tó ọ lọ́wọ́. Tó wáyé pé ogun kan ní máa ń bẹ nínú ayé rẹ, ogun yẹn yóò ṣe kí ni o, yóò kú o. Àyàfi tó bá ṣe ohun tí wòlíì ẹni kò ṣe nìkan ló yàtọ̀ kù. Amen. So wòlíì àwọn ni wọ́n ní àṣẹ láti mọ túùdè àti láti mọ jáde lọ́gán, ìjẹ́ pé wọ́n sọ̀rọ̀ yóò sì ṣe ní ojú ẹsẹ̀. So kò sí ẹni tí ò lè gbàdúrà kọ́sẹ́ lójú ẹsẹ̀, ṣùgbọ́n àwọn wòlíì títí wọn ó dá yàtọ̀ gedegbe. Àwọn títí wọn tààràtà ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run ni ìjọ yẹ pé ojú ẹsẹ̀ ní títí wọn ìmọ̀ wá sí ìmúṣẹ. Àyàfi èyí tí ó bá jẹ́ wípé Ọlọ́run sọ wípé ó ní àkókò kan tí ó gbọ́dọ̀ lò. Ẹ sì rí i pé wòlíì ẹ̀ náà sì sọ fún yín pé títí àkókò báyìí, àwọn wòlíì ni wọ́n nìyẹn. Wòlíì lẹ́rìí tí ó sọ fún yín pé títí dìgbà báyìí sí àkókò báyìí, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀, àbí nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ ládùúgbò báyìí àbí ládùúgbò báyìí. Ó sì rí wípé nígbà tí àkókò yẹn bá dé, nǹkan yẹn ó ṣe kí ni o, yóò ṣẹlẹ̀. Àyàfi tí àwọn èèyàn bá gbé ìgbésẹ̀, ẹni tí a bá sọ̀rọ̀ fún tí ó bá gbé ìgbésẹ̀ tí ó yẹ kó gbé, kò sì sí wòlíì náà tí yóò sọ fún ọ wípé ṣe nǹkan báyìí, rìn báyìí, títí àkókò báyìí, nǹkan báyìí ó ṣẹlẹ̀, tí ò ní sọ fún ọ kí ni àwọn nǹkan tó yẹ kó ṣe àti àwọn ìgbésẹ̀ tí ó yẹ kó gbé kí nǹkan yẹn kó lè wá sí ìmúṣẹ. Nítorí pé kí ni, tí nǹkan yẹn bá wá sí ìmúṣẹ, ó yin Ọlọ́run lógo. Iṣẹ́ wòlíì sì ni pé kó máa ṣe àwọn nǹkan èyí tí ó mú kí ayé rẹ kó fògo fún Ọlọ́run dìde dúró, kó máa ṣe àwọn nǹkan tí ó mú kí ayé rẹ kó fògo fún Ọlọ́run, kí ìwọ gangan kó sì máa jẹ́rìí sí agbára Ọlọ́run ní Ìgbà gbogbo àti ní ọjọ́ gbogbo. So ó dáhùn lọ́gán ní gbòòrò kan láìsí wàhálà. Ó ní kí ni o, wòlíì ni. Ṣùgbọ́n nígbà tó ní wòlíì ni, ẹgbọ́n tó tún ṣẹlẹ̀ sí ẹgbọ́n èsì wọn lẹ́yìn ìgbà tó ti dá wọn lóhùn wípé wòlíì ni. Nítorí náà àwọn Júù kò gbàgbọ́ nítorí rẹ̀ pé ojú rẹ̀ ti fọ́ rí àti pé ó sì tún ríran, títí wọ́n fi pe àwọn òbí rẹ̀. Kí ló tún wọ́n fi gbàgbọ́ wípé ojú ẹ̀ ti fọ́ rí? Ìyẹn ni pé kí ni wọ́n fẹ́ kó sí àwọn ènìyàn lágbárí, wọ́n fẹ́ kó sí ọkùnrin tá a là lójú yẹn gangan, wọ́n fẹ́ kó sí lágbárí. Ètí wọ́n pé wọ́n fẹ́ fi ọ̀rọ̀ sílẹ̀ ní pé kọ́ mọ sọ fáwọn ènìyàn wípé kí ni irọ́ ni iṣẹ́ tí Jésù ṣe, wípé òun ò fọ́ lójú, wípé Jésù dàbí ọgbọ́n, wípé kí kọ́ sọ pé òun fọ́ lójú tẹ́lẹ̀, òun á tún padà ríran. Ṣùgbọ́n ibi tọ́lọ̀ ti gbé jù wọ́n lọ, ọkùnrin yìí kò sẹ́ni tí ó mọ̀ wípé kí ni afọ́jú ni. Ẹni tí ó jẹ́ pé láti inú oyún ló ti fọ́ lójú, wọ́n bí ní afọ́jú ni. Afọ́jú ẹ̀ ló wà títí tó fi dàgbà, kì í ṣe wípé kí ni ọmọ èké ló wà. Gbogbo yẹn ló sì ti mọ̀, tó tún wá jẹ́ pé ó tún wá jẹ́ ni tó ń sagbe ẹ̀ bí táyé pé ọba tẹ̀ nìkan tó fara pamọ́ tí ò sagbe ni ó tẹ̀ tún ṣe gbọ́. Ṣùgbọ́n ẹni tó sagbe tí gbogbo èèyàn mọ̀, tí gbogbo èèyàn mọ̀ ká ẹ̀, tí gbogbo èèyàn mọ̀ rí ní gbogbo ìgbà ni. So àwọn afẹ́ wa fẹ́ kọjá pé kó sọ wípé irọ́ ni o, Jésù òun sọ pé òun ò fọ́ lójú tẹ́lẹ̀, òun ríran tẹ́lẹ̀. Jésù lọ sọ fún òun pé kóun ṣe bẹ́ni tóun fọ́ lójú, kọ́ wá tó wá sọ pé òun tó ríran padà nígbà tí Jésù ṣiṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu nínú ayé rẹ̀. Èyí tí wọ́n fẹ́ ṣe nìyí. Ṣùgbọ́n ọkùnrin kò fàyè gbà wọ́n láti lè jẹ́ kí èyí tí wọ́n fẹ́ kóun ó ṣe kóun ò lè ṣe. Kò fàyè gbà wọ́n láti lè mú kí èrò wọn àti ìmọ̀ wọn kó wá sí ìmúṣẹ. Ní àwọn àárín wọ̀nyí, àkọ́kọ́ ohun tí mo fẹ́ ká dì mú tọ́lọ́ fẹ́ kí èmi àti ẹ̀ka mọ̀ ní wípé kí ni, gbọ́ mi gẹ́gẹ́ bí mo sọ lánàá, nígbà tí ọba wà ní àwọn ipò kan, gbà wípé àwọn ipò kan tó dára, àwọn ipò kan tó lógo, àwọn ipò kan tó wà ní àmúyangàn, kò sí gbogbo gbà lọ́mọ rí àwọn èèyàn tí wọ́n mọ̀ yọ lẹ́nu, tí wọ́n mọ̀ ní ọ lára. Àgàgà nígbà tí wọ́n bá rí wípé kí ni òní ẹ̀ẹ́bẹ̀ẹ́ tí pé ìlọsíwájú àdàgbàsókè rere, ó rí pé gbogbo gbà ni wọ́n mọ̀ wá ẹ̀sùn láti mọ kà sí Ọlọ́run. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí àti mú ọ wálẹ̀ ni. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé àti gbé ìrẹ̀wẹ̀sì sí ọlọ́kàn. Kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé àti mú ọjọ́ àjò rẹ̀ yìn. Ìwọ ni ó kù sí lọ́wọ́ láti mọ̀ rí títí wọn rò. Gbogbo yòókù kó lè máa ṣe, gbogbo ìgbésẹ̀ yòókù kí wọ́n lè máa gbé, àwọn ọ̀rọ̀ yòówù kó òkun lè máa sọ, kìí ṣe títí ẹ láti rí tiwọn rò, ṣùgbọ́n títí ẹ láti kíni, láti tẹ̀síwájú, láti máa wo ògo tí ń bẹ níwájú rẹ, láti máa lépa bó ní ìdàgbàsókè àtẹ̀síwájú yóò sì máa dé bá ọ ní ojoojúmọ́, ní ọ̀tún àti ní ọ̀tún sí i. Àwọn yìí gbà wípé wọn kò ní sinmi àti máa wá bó ni wọ́n sì gbé ọ ṣubú. So fún ìdí èyí, ojoojúmọ́ ni wọ́n máa yọ lẹ́nu, ojoojúmọ́ ni wọ́n máa rí ẹ̀sùn tuntun kà sí Ọlọ́run, ojoojúmọ́ ni wọ́n máa rí àwáwí sí ọ, ojoojúmọ́ àní wọ́n máa gbé àwọn ìgbésẹ̀ láti máa rí wípé káwọn ó tì ọ́ sínú àṣìṣe. So mo fi mọ́ tẹnumọ́ nígbà gbogbo wípé kí ni, ẹ ṣọ́ra pẹ̀lú gbogbo àti ọmọ wà ní àyíká yín. Wọn ò ní wá láti mú ọ bọ́ sípò, ṣùgbọ́n bó ló ṣe ṣiṣẹ́, bó ló ṣe tẹ́, bó ni wàhálà ò sì dé bá ayé rẹ, bó ló ṣe jẹ́ ní ẹ̀gàn, bó ló ṣe jẹ́ ní yẹ̀yẹ́, bó ni àwọn èèyàn ṣe máa rí ọ tí wọ́n mọ tuntun sí ọ lára. Ìlépa wọn lójoojúmọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó bá ṣe ṣe tí ọ̀dà tó dára, bó ni yóò ṣe di nǹkan báwọn yóò ṣe máa rí ọ gẹ́gẹ́ bí onírọ́ àbí gẹ́gẹ́ bí ẹlẹ́tàn ní ìlépa wọn lójoojúmọ́. So irú ẹ̀ ló ṣẹlẹ̀. Á rí i pé àwọn wọ̀nyí, ọ̀nà bí wọ́n ṣe rí wípé wọ́n sọ wípé irọ́ ni Jésù pa, kì í sòótọ́ ọ̀rọ̀, ẹ̀tàn ni, àrékèrèkè ni, iṣẹ́ ẹ̀mí èṣù ló ń lò, agbókùnkùn ló lò, òun ni gbogbo ìlépa wọn. Ẹ̀mí ìgbàgbé wípé èdè àìyedè ti wáyé láàrin wọn nítorí pé kí ni wọ́n sọ wípé ẹ̀mí èṣù ni, àwọn kan sọ wípé ẹlẹ́mìí èṣù kan kò lè ṣe irú iṣẹ́ ìyanu bẹ́ẹ̀. So wọ́n á tún tẹ̀síwájú láti mọ wá ọ̀nà míì láti fi ka ẹ̀sùn sí Jésù lọ́rùn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n wọ́ ọ̀nà míì nígbà gbogbo. Sórí bó ṣe ń bọ́ nínú ọ̀kan, mọ́ ń tẹnumọ́ ní ojoojúmọ́, mọ́ yọ àyọ̀jù, mọ́ rò wípé ó ti tán. Títí tí Jésù èdè ogun ọmọ dìde lójoojúmọ́ ni. Èdè ni tí Jésù fi sọ fún èmi àti ẹ̀yin, tó fi sọ fún gbogbo àgbáyé wípé kí ni, ẹ máa gbàdúrà láì sinmi àti ní àṣà rẹ̀, ẹ sì máa kíyèsára, nítorí pé kí ni, Sátánì kò sinmi, ojoojúmọ́ ojoojúmọ́ ló ń dún ramúramù, ló ń wá ẹni tí ó pàjẹ́, Nínú kanra nígbà gbogbo láti mọ gbé àwọn èèyàn ṣubú. Àwọn tí wọ́n mú gbó, àwọn tí wọ́n ń jalè, àwọn tí wọ́n ń bàtà ọmọ ẹnìkejì jẹ́, àwọn tí wọ́n ń ṣògùn, kò rí tí wọ́n rò, nítorí pé mọ̀ nípa àwọn yẹn, wọ́n ti wà nínú ìka, wọ́n ti wà nínú agbọ̀n rẹ̀, wọ́n ti wà nínú ọgbà rẹ̀, wọ́n ti wà ní ìkáwọ́ rẹ̀. So kò lépa àwọn yẹn. Àwọn tí wọ́n ya wèrè kò ní kọ̀ọ̀kan bí asáàmì lẹ́yìn wọ́n. Àwọn tí wọ́n rìn lójú ọ̀nà tuntun Ọlọ́run, àwọn tí wọ́n fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára wọn, àwọn ló ń dọdẹ lójoojúmọ́. Èyí tó jẹ́ wípé àwọn ìka ènìyàn, àwọn ẹni bí àwọn èèyàn búburú, àwọn tó jọmọ́ bí àwọn afinisùn, afinisẹ̀sẹ̀, afinisẹ̀lẹ́yà, wọn kò lè tán, wọn kò sì lè jìnnà sí ọ̀dọ̀ rẹ. Ojoojúmọ́ náà mọ̀ rí wọn ní àyíká rẹ. Ọwọ́ rẹ ló kù sí láti mọ kíyèsára jíjẹ, láti mọ kíyèsára, láti mọ ṣọ́ra kí wọ́n bá ṣe kíni, kí wọ́n bá kó bá ayé rẹ kó lára ògiri, kí wọ́n bá kó bá ayé rẹ, kí wọ́n sì máa ń ṣe kíni, kí wọ́n bá mọ kúrò lójú ọ̀nà ti Ọlọ́run àbí ṣubú kò níwájú Ọlọ́run. Amen. Now ẹ yẹ ká tún wo ti ọkùnrin afọ́jú yìí. Wọ́n bi léèrè béèrè wípé kíni, kí ló rò sí nípa ti Jésù Kristi? Ó sọ wípé wòlíì ni. Kí ló tí mo fọkùnrin lérè pẹ̀lú gbogbo béèrè tí wọ́n bi léèrè? Wọn ò lè fi lọ́rùn lẹ̀. No. Bẹ́ẹ̀ náà ni wà àti èmi, wọn ò lè fi ẹnìkankan wá lọ́rùn lẹ̀. Tó bá fẹ́ kí wọ́n fi Ọlọ́run lẹ̀, ẹ jẹ́ pé kí ni ògo tó níyẹn ṣetán láti sọnù. Gbà wípé tó bá ti fẹ́ kí wọ́n yọ lẹ́mọ́, ẹ jẹ́ pé gbà wípé ò nílò ògo, ọ̀fẹ́ lògo, ọ̀fẹ́ rògo láyé. Ṣùgbọ́n níwọ̀n bá tó bá jẹ́ wípé kí ni o sì jẹ́ ológo, o sì fẹ́ lògo láyé, mọ̀ gbà wípé kí ni nọ́mbà túláàsì ni àwọn wọ̀nyí wọ́n mọ̀ dìde ìyọlẹ́nu àti ogun sí ọ ní ojoojúmọ́. So àṣeyọrí rẹ kì í ṣe ìwúrí fún wọn, kì í ṣe ìdùnnú fún wọn, ìbànújẹ́ ni ó jẹ́ fún wọn. So ìwọ ni kó múra, kó kún fún ìgboyà, kó sì kún fún ìtara nínú Ọlọ́run, kó sì dúró lórí ẹsẹ̀ rẹ, kó wá mọ̀ tẹ̀síwájú láti mọ̀ gbèrú, láti mọ̀ gbé nínú ìfẹ́ àti ọ̀rọ̀ àti òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ojoojúmọ́, nítorí pé nípasẹ̀ àwọn wọ̀nyí ló ti lè jẹ́ alágbára níwájú àwọn yẹn. Àwọn wọ̀nyí, ẹ wò bí wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan wọ̀nyí láti kó ọkùnrin láyà jẹ, láti mú kó sọ tí ó yẹ kó sọ. Èmi àti ẹ lónìí, kí ni àwọn èèyàn fi sí wa lẹ́nu ìpè ká sọ ẹnì kọ̀ọ̀kan wa ọ̀ngbọ̀n wo tó bá ti lè sọ pé lágbájá irọ́ nípa olè ni, nígbà tí èso lè oníṣẹ́ ibi ni, nígbà tí èso oníṣẹ́ ibi, nǹkan báyìí láti fún ọ, nǹkan báyìí lá fún ọ, nǹkan báyìí lá fún ọ. Gbọ́ mi, wọ́n fẹ́ ba ayé rẹ̀ jẹ́ ni, mọ́ dá wọn lọ. Mọ́ ti torí òkèlè kan kọ́ sọlé ológo rẹ̀ nù. Mọ́ bá wọn nípìn nínú wípé à ń ṣèbàjọ́ mẹ́nìkejì. Gbọ́ mi, àwọn kan náà tí wọ́n ń sọ wípé kí ni kọ́ parọ́ mọ́ mẹ́nìkejì, kó o ṣe bàjẹ́ sọ mẹ́nìkejì, nígbà tó bá tún yá, tó bá ti ṣe jẹ tán, tó bá ti rí tọ́ mẹ́nìkejì bàjẹ́, àwọn kan náà wọ́n tún wá padà wá sórí tiẹ̀ gangan láti wá wá bóni wọ́n ṣe bà tiẹ̀ gan jẹ́ padà. So ìdí tó jẹ́ wípé o gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n, o sì gbọ́dọ̀ jẹ́ onísùúrù, o sì gbọ́dọ̀ mọ kíyèsára ní gbogbo ọ̀nà rẹ pẹ̀lú àwọn tí wọ́n wà láyìíká rẹ. Wọ́n mọ̀ tí ọ, àwọn náà ni wọ́n sọ wípé lọ jalè, ọ lọ jalè, àwọn náà wọ́n lọ ké sí ẹni tó ní nǹkan tó jí wá wípé ẹni tó jà ọ́ lólè ni. So ìtọ́ túmọ̀ sí wípé mọ̀ wípé gbogbo àtọ́ bá ti ń dìde inú àwọn ẹni bí ìmọ̀ bàjẹ́ ni. So bó ṣe ṣubú padà ni wọ́n mọ̀ wá. Mọ́ fàyè gba ẹnikẹ́ni láti mú ọ kúrò lójú ọ̀nà Ọlọ́run. Mọ́ fàyè gba ẹnikẹ́ni láti yí ọkàn rẹ padà kúrò nínú ti ṣètìfẹ́ Ọlọ́run. Mọ́ fàyè gba ẹnikẹ́ni láti mú ọ kúrò lójú ọ̀nà sí Ọlọ́run. Mọ́ fàyè gba ẹnikẹ́ni láti mú ọ kúrò nínú gbogbo tí ń jẹ́ òtítọ́ àti òdodo. Ẹ gbọ́, nígbà tí ọkùnrin tó dáhùn sí pé wòlíì ni, wọ́n ní kò tún tẹ́ wọn lọ́rùn. Wọ́n tún wá ránṣẹ́ sí àwọn òbí rẹ̀. Yẹ pé gbogbo ọ̀nà wọ́n sáà rí wípé àwọn fẹ́ dọ̀tí orúkọ Jésù. Gbogbo ọ̀nà ni wọ́n wá láti rí pé àwọn dọ̀tí orúkọ rẹ̀. Gbogbo ọ̀nà ni wọ́n wá láti rí wípé kí ni àwọn já ọ bọ́, àwọn mọ́ ọ wálẹ̀ pátápátá. Ìwọ ni kò mọ́ gbà. Kò sì sí ọ̀nà méjì tó fi lè gbà borí wọn ju pé kí ni kó tẹ̀síwájú láti máa kíyèsí òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run. Kó tẹ̀síwájú láti máa bá Ọlọ́run rìn, láti máa gba ìdarí, ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Èyí mú mi rántí ìgbà tí tèmi náà. Ẹ wọ ọkùnrin, ìgbà tí ó fọ́ lójú láti inú ìyá rẹ̀ wá, Àwọn wòlíì yẹn, àwọn pásítọ̀ yẹn, àwọn àlùfáà yẹn, àwọn Farisí yẹn, ibo ni wọ́n wà? Kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Wọn ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ kí wọ́n mọ̀ pé ẹnìkan bẹ tí wọ́n bí láfọ́jú. Bóyá gan ni wọ́n fi fún ní, bóyá gan wọ́n fi ṣàánú rẹ̀ rí nígbà tí ń tọrọ owó rí. Ṣùgbọ́n nígbà tó ríran, wọ́n rí wípé ó yẹ láti pé káwọn jọ sọ̀rọ̀ papọ̀. Ìgbà tó wà nígbà tí ń ṣagbe, wọn ò rí gẹ́gẹ́ bí ẹnìkan tó yẹ káwọn ò súnmọ́ débi pé wọ́n bá sọ̀rọ̀. Wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tí ò mọ̀, gẹ́gẹ́ bí ẹni tí ò yẹ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí ò yẹ kó wà láàyè. Èmi àti ẹ náà, èyí mọ̀ kí ni tó ń là kọjá, èyí mọ̀ kí ni dojúkọ rẹ, èyí mọ̀ kí ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé rẹ. Gbọ́ mi, àwọn èèyàn rí ọ bẹ́ni pé ọ̀já mọ̀ kankan, bẹ́ni pé ọ̀yẹ́ kọ ọ̀yẹ́ ní àwùjọ, má rí tí wọ́n rò, fi wọ́n sílẹ̀. Nígbà tí àyípadà rere bá dé bá ayé rẹ, àwọn kan náà tí wọ́n sọ wípé kí ni ọ̀yẹ́ yẹn, àwọn náà wọ́n tún padà tọ́ wá wípé ó tún yẹ. Lónìí tí ayé rẹ bá gba àyípadà rere, tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí súnmọ́ àwọn tí wọ́n dá sí tiẹ̀ tẹ́lẹ̀, wò ó kíyèsára pẹ̀lú wọn. Ohun tí mo fẹ́ kọ́ dán lójú ni wípé àwọn tí wọn ò rí tiẹ̀ rò tẹ́lẹ̀ nígbà tó wà nínú àwọn ìpọ́njú, àwọn onírúurú làkọjá, tí wọ́n á padà wà dá sí tiẹ̀ lónìí, wọn ò dá sí tiẹ̀ nítorí wípé kí ni inú wọn dùn sí àṣeyọrí rẹ̀, wọ́n dá sí tiẹ̀ nítorí pé kí ni wọ́n ń wá bó ni wọ́n sì jẹ ọrùn. Inú wọn ò dùn sí kí wọ́n wà láti àmọ́ bọ́ sí, láti àmọ́ dá sí, láti àmọ́ bọ́ yọ̀, nítorí pé kí ni wọ́n fẹ́ yọ lọ́lọ́gọ pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n wọ́n wá láti darapọ̀ mọ́, wọ́n sì wá láti máa bá ọ ṣe àṣepọ̀, láti máa ṣe pọ̀ pẹ̀lú rẹ̀, nítorí pé kí ni kí wọ́n lè mú ọ padà sẹ́yìn, láti ṣubú ju ti àtẹ̀yìnwá lọ, láti wọnú kòrò ètò ju ti àtẹ̀yìnwá ibi tó ti gbé jáde lọ. So fún ìdí èyí, kíyèsí ara rẹ gidi gan, kún fún àdúrà, máa béèrè fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́, máa béèrè fún ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run lóòrèlóòrè. Ó sì rí wípé nígbà tó bá ń ṣe léyìí, wàá bọ́ lọ́wọ́ wọn, wàá borí wọn, nítorí pé Ọlọ́run olùrànlọ́wọ́ yóò ṣe kíni, yóò dìde ìrànlọ́wọ́ fún ọ láti gbé ọ lórí sókè. Nítorí pé kíni, Ọlọ́run àtìlẹ́yìn tí kì í tì lójú yóò tì ọ lẹ́yìn láti gbé ọ lórí sókè. Gbogbo ìlépa wọn nígbà gbogbo lórí ọ̀rọ̀ rẹ, asán àti òfò ni yóò máa já sí. Ṣùgbọ́n kí gbogbo lè tó lè ṣe, o gbọ́dọ̀ kún fún ìgboyà, nítorí pé wọ́n máa lo ipò wọn, wọ́n máa lo agbára wọn, wọ́n máa lo àṣẹ tí wọ́n ní, wọ́n máa lo ọjọ́ orí wọn láti máa fi dúnkokò mọ́, láti máa fi pa ọ́ lẹ́nu mọ́, àti láti máa fi sọ di aláìlágbára wípé kí ni àwọn olè máa sọ̀rọ̀ kí wọn náà kó tó máa ṣe kí ni o, kó tó máa sọ̀rọ̀. Fún ìdí èyí, wọ́n máa sọ fún ẹ pé pa ẹnu rẹ mọ́, ìdáhùn bá ní kó ṣe òun ni kó ṣe. Mo fi ń dá ọ lójú wípé kí ni ọ gbọ́dọ̀ rí tí wọ́n rò. Ìwọ, ohun tó yẹ kí wọ́n ṣe ni wípé kí ni tọ́lọ́run fẹ́, kí ni tó bójú mi lójú Ọlọ́run. Ìtọ́ bá tọ́, ìtọ́ bá sì yẹ, tó bá sì bójú mi lọ́dọ̀ Ọlọ́run, níwájú Ọlọ́run yẹn, òun lọ gbọ́dọ̀ ṣe. Mo fi wọ́n sọ wípé má ṣe bẹ̀rù ènìyàn ju Ọlọ́run lọ, ṣùgbọ́n bẹ̀rù Ọlọ́run ju ènìyàn lọ. Tẹ́nìyàn bá bínú sí ọ, máa yọ̀, máa dunnú, nítorí pé kí ni ọ sàn ju pé kọ́lọ̀ kó bínú sí ọ lọ. Nítorí pé tẹ́nìyàn bá ń bínú sí ọ, tẹ́nìyàn bá sọ pé òun ò bọ́ ṣe mọ́, níwọ̀n bá tọ́lọ̀ bá sì ń bọ́ ṣe, òjò lóríire, ò ní wàhálà. Ṣùgbọ́n tọ́lọ̀ bá bínú sí ọ, tọ́lọ̀ bá kọ̀yìn sí ọ, tọ́lọ̀ òun ò bọ́ ṣe mọ́, mọ̀ wípé kí ni ọ wà nínú wàhálà ayérayé, nítorí pé kí ni kò sẹ́ni tó lè gbà ọ́ nínú ìbínú Ọlọ́run, ṣùgbọ́n nínú ìbínú ènìyàn Ọlọ́run lè gbà ọ́. So má jẹ́ kí ẹnikẹ́ni kó fi ipò rẹ̀, ọjọ́ orí rẹ̀, ohun tó ní jù ọ lọ àtagbára tó ní láti fi kó ọ láyà jẹ, láti fi sọ́ jẹ ní ẹrù, láti lè fi mú ọ kùnà kó níwájú Ọlọ́run. Ṣùgbọ́n jẹ́ kí Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ kó mọ sọ lágbára àti onígboyà nígbà gbogbo láti lè mọ kojú ènìyàn àti lè mọ sọ fún ọ wípé sí Ọlọ́run ní ògo àti ìyìn, lẹ́yìn Ọlọ́run kò sí alágbára níbi kankan mọ́. Fún ìdí èyí, o ò lè ṣe ohun tí kò fògo fún Ọlọ́run, kí wọ́n má wulẹ̀ dára wọn láàmú láti mọ yọ ọ́ lẹ́nu mọ́. Ó ṣẹlẹ̀ sí èmi náà, kì í sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n kankan tó jẹ́ wípé kí ni àwọn èèyàn dúró nídùú wípé kí ni àwọn ò mú mi kí n ṣe tí àwọn bá fẹ́ kí ayé mi kó lè ṣe kí ni kó lè dára. Lónìí, tẹ bá rí tí ìbá ní olùrànlọ́wọ́ láti débi tí mo ń lọ, láti ní àwọn kan tí mo ní kí n ṣe torí kan méjì, àwọn èèyàn wà dáadáa tó jẹ́ pé kí ni wọ́n lè ràn mí lọ́wọ́, ṣùgbọ́n tí wọ́n dólé lórí ni wípé kí ni kí n kọ̀yìn sí Ọlọ́run, kí n mọ̀ ṣe táwọn fẹ́ káwọn tó lè ràn mí lọ́wọ́. Èmi náà sì jẹ́ kó di mímọ̀ fún wọn wípé kí ni Níwọ̀n bá tọ́lọ́run bá sì ń jẹ́ Ọlọ́run, ìyìn lè ti torí tí wọ́n fẹ́ ṣe fún mi kí n pa Ọlọ́run tì, kí n kọ̀yìn sí Ọlọ́run. Ọlọ́run jù wọ́n lọ. Àti wípé kí ni wọ́n ní? Wọn ò ní kankan. Kò sí nǹkan tí àwọn lè ṣe fún mi tó tó èyí tí Ọlọ́run lè ṣe fún mi lọ, àbí tó tó èyí tí Ọlọ́run ti ṣe kọjá lọ, àti tí Ọlọ́run tún ń ṣe lọ́wọ́lọ́wọ́. Nígbà tó ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń kọ̀, tí wọ́n ní àwọn òdìdí ìrànlọ́wọ́, sọ́lọ́run òdìdí ìrànlọ́wọ́, sọ́lọ́run ò ṣe ohun tí ó fẹ́ ṣe. Ó ṣe, ó sì tún ṣe, ó sì tún mọ̀ ṣe síwájú àti síwájú sí i. Ìtí ó sì tún fi mí lọ́kàn balẹ̀ wípé láìpẹ́ láì jìnnà, ohun tí àwọn ń wò wípé èyí lè jẹ́ yẹn àbí lè dà yẹn, Ọlọ́run yóò fi àjùlọ rẹ̀ débi wípé kí ni màá tún jẹ, màá tún dà kọjá tí àwọn gangan lérò lọ. Èyí tí mo fi mọ́ sọ wípé jẹ́ alágbára nínú Ọlọ́run, sì mọ̀ yọ̀, kó sì mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo. Ní báyìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àtẹ̀síwájú lọ́la nínú àwọn ẹsẹ̀ ìsọtẹ̀lé ìyẹn ẹsẹ̀ ẹ̀bùn ẹ̀ ti pé wọ́n sì bí pé èyí ni ọmọ yín, ẹsẹ̀ 19 àbí 20 yẹn, láìsẹ̀ 18 títí dé 22, ibẹ̀ láti gbé tẹ̀síwájú ní jọ́ mẹ́jọ, níbi tí wọ́n ti gbé ránṣẹ́ sí àwọn òbí rẹ̀ láti béèrè pé bó ló ṣe jẹ́ tí ó fi ríran. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí àkókò wa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní mìíràn tó tún fún mi láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè kànú ọ̀rọ̀ rẹ, àti láti lè gba ìdarí àti ìtọ́ni rẹ ní ọ̀tun. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún àǹfààní dáradára mìíràn tí mo tó rí gbà lọ́dọ̀ rẹ láti lè gba ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni níwájú rẹ. Bàbá, ò mọ̀ ṣe o, ọmọ ò mọ̀ ṣe o, ẹ̀mí mímọ́ ṣe, àtòbí jùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní fún orúkọ rẹ Ọlọ́run ayérayé, ògo ní fún orúkọ rẹ Ọlọ́run àtóbi jùlọ, fún ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà ọ̀tun. Ìjẹ́ pé ìwọ tó fún mi láǹfààní láti lè rí gbà lọ́dọ̀ rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àti ọgbà ọpẹ́ àti ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé o tún ṣí mi ní ojú inú àti etí inú láti lè mọ ohun tó tọ́ àti tó yẹ fún mi láti lè ṣe nípa àwọn ẹni ìka ènìyàn, àwọn afirọ́gbòótọ́ àti àwọn ẹlẹ́tẹ̀ ènìyàn tí wọ́n ń wá ìlépa àti ìṣubú mi lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà, jíwọ́ tó sí mi ní ojú àti etí inú ní ọ̀tun láti lè ní òye àti láti lè mọ̀ àìnípa ohun tọ́tọ́ àti òye fún mi láti lè ṣe, láti lè bọ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pè ní àfirọ́gbọ̀ òótọ́, àwọn ẹlẹ́tàn, àwọn ìka ènìyàn, àti láti lè mọ borí wọn àti láti mọ lékè wọn, láti mọ sọ ìmọ̀ àti ètí wọn dasán. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo ṣiṣẹ́ ọ̀nà ọba àwọn ọba, ẹ̀mí àwọn olè àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, òyìn ògo ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ tí mò ń rí lójoojúmọ́, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ èyí tí mò ń rí gbà lójoojúmọ́. Ìjẹ́ pé ìwọ kò dẹ́kun àti mọ́ gbé mi ró àti mọ́ gbé mi ga ní gbogbo ọ̀nà, bí ìmọ̀ bí ìkórajọpọ̀ àwọn ẹni bí tilẹ̀ pọ̀ tó. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ẹ̀mí àwọn olè, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ èyí tí mò ń rí gbà ní ojoojúmọ́, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ èyí tí ò ń fún mi náǹfààní láti lè mọ rí ní ojoojúmọ́, àì láti mọ gbé mi ró, àì láti mọ gbé mi ga, láti mọ ṣe mí ní ògo, láti mọ mú mi tẹ̀síwájú fún rere ní gbogbo ọ̀nà nígbà gbogbo ọjọ́ gbogbo nínú gbogbo. Bí ìgbógun àti dìtẹ̀ àti ìkórajọpọ̀ àwọn ẹni bí búburú sì lè pọ̀ tó, ìwọ Ọlọ́run sì ń jẹ́ agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún mi ní ojoojúmọ́ láti mọ mú mi gbilẹ̀ fún rere, láti mọ mú mi gbòòrò fún rere, láti mọ mú mi tayọ fún rere. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mọ́. Ayé rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Ìjìnlẹ̀ fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Gbogbo orúkọ lógo, a gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, mo béèrè fún ìdáríjì, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sì sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, mo béèrè fún dáríjì o ní gbogbo ọ̀nà, lórí irú ọ̀nà tí èsì gbé ṣẹ̀ níwájú rẹ. Bàbá, dáríjì mi. Àní mi mọ́ra ní ẹ̀ṣẹ̀ dáadáa ìpè lálẹ́ àyè. Àánú ni mo béèrè. Bàbá, ṣàánú fún mi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ àti ìṣeun fẹ́ rẹ ìtọ́wà tó dúró títí lálẹ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, ṣàánú fún mi. Ó yá, sọ mi di mímọ́. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, sọ mi di mímọ́. Ìwọ tó lè dáríjì lọ́dọ̀ kálí mọ́, bàbá, ṣàánú fún mi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì, Olúwa, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, síjú àánú orúkọ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, Ọlọ́run, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi nu gbogbo ẹ̀ṣẹ̀ mi nù. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́. Fi ẹ̀jẹ̀ Jésù sọ mi di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà mi nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Ọlọ́run ayérayé, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ tó tayọ jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àṣedédé mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi pa gbogbo tí ń ṣe àìdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi pa gbogbo tí ń ṣe àìní ìwà búburú gbogbo èyí tí àkọsílẹ̀ nípa mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, nínú àánú àti oore ọ̀fẹ́, ó yá, fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mi di mímọ́. Ọlọ́run ayérayé ológo jùlọ, nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga tó yẹ jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi wẹ̀ mí mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi sọ mi mọ́. Tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, ayérayé bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi dá mi láre ní gbogbo rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, fi dá mi láre. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi dá mi láre ṣe nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, nítorí ìṣeun ìfẹ́ rẹ̀ tó wà tó dúró tẹ́lẹ̀. Ọlọ́run ayé, ẹ̀jẹ̀ Jésù, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni ibi láti máa fẹ̀sùn kàn mí, àní láti máa lọ mí lẹ́nu, kò fi ní kò yóò fi máa já sásán, yóò fi máa já sófo ní gbogbo gbà. Èyí tí gbogbo ìkórajọpọ̀ àwọn ìka ènìyàn, àwọn ẹni bí, àwọn afinisùn, àwọn apenilẹ́jọ́, àwọn adènẹ́ni láti mọ́ lè, láti mọ́ ṣe rere àti láti mọ́ wà láàfíà, yóò fi máa já sásán, yóò fi máa já sófo, yóò fi máa já sí ẹ̀gàn àti ìtìjú fún wọn. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀, èyí tí gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni bí, gbogbo àwọn nǹkan ìní, àwọn oníṣẹ́ mi gbogbo, àní yóò fi máa já sásán, àní yóò fi máa já sófo nígbà gbogbo lórí ayé mi, èyí tí yóò fi máa já sí ìtìjú àti ẹ̀gàn àti wàhálà fún àwọn gangan fúnra wọn. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Bàbá, ó yá, gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ìmọ̀ kí mètekéte ibi àwọn ìka ènìyàn àní kò fi ní jọ lórí ayé mi. Èyí tí gbogbo tí ń ṣe ìmọ̀kímọ̀ ètekéte ibi àwọn ènìyàn kò fi ní jọ, kò fi ní ṣe lórí ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀ ni mo fi máa gbé wọ̀ mí lódìdí. Èyí tí gbogbo tí ń ṣe ìmọ̀kímọ̀ ètekéte àwọn ẹni bí àwọn nǹkan ìyàyàn búburú gbogbo pátá, àìní ẹni yòówù kó wù kó jẹ, àìní kò fi ní jọ, kò fi ní ṣe lórí ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀ ni mo fi máa gbé wọ̀ mí lódìdí. Èyí tí gbogbo tí ń ṣe ìmọ̀kímọ̀ ètekéte àti ìmọ̀ ète búburú àwọn ẹni gbogbo wa gbogbo, ẹni yòówù kó wù kó jẹ, àní kò fi ní jọ, kò fi ní ṣe lórí ayé mi, àní kò fi ní lápá, kò fi ní lápá kan, kò fi ní pa kan lórí ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àti Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tí o bá ti gbàdúrà dáadáa, kó fọ́ létí.
Káwọ́ méjèèjì sókè, a lọ nígbà kẹta. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé ẹ kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi mọ́ jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú rẹ̀, èyí tí ó máa mú kí ìmọ̀ àti ète ibi àti ìkórajọpọ̀ àwọn ẹni bí nípa mi kọ́ mọ yílé wọn lórí, kí wọ́n sì mọ tí ọwọ́ ara wọn ṣe ra wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé ẹni tó bá gbẹ́ kòtò òun fúnra ẹ̀ ni ó jì sínú rẹ̀. Kọ́ mi fún lẹ́mìí mímọ́ agbára àti àṣẹ rẹ̀, èyí tí ó sọ mí di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ níwájú gbogbo àwọn ẹni bí àyàn búburú gbogbo, èyí tí ọmọ rẹ̀ wá sí ìmúṣẹ lórí ayé wọn láti jẹ́ pé gbogbo gbèsè ìgbésẹ̀ yòókù tí wọ́n bá gbé nípa ti tèmi yóò mọ yílé àwọn lórí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé ẹni tó bá gbẹ́ kòtò òun ni yóò jì sínú kòtò yẹn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ agbára àti àṣẹ láti òkè wá. Ó yá gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún àṣẹ rẹ láti mọ borí àti láti mọ lékè gbogbo àwọn ènìyàn àti gbogbo àwọn ìka àwọn ènìyàn gbogbo pátá, èyí tó yẹ pé gbogbo ìkórajọpọ̀ wọn ní ibi, gbogbo ìpéjọpọ̀ wọn ní ibi, àní yóò mọ jẹ́ àwọn gẹ́gẹ́ lógun, yóò mọ yíra àwọn gẹ́gẹ́ lórí, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé tó bá gbẹ́ kòtò òun yóò ti sọ ẹ̀yà, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí jí, kí wọ́n fi wọn jì sínú kòtò fún wọn, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí jì sínú kòtò fún wọn. Ọ̀yẹ́ rẹ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, ayé rẹ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, iná ẹ̀mí mímọ́ agbára àti àṣẹ gbogbo agbó wọ̀ mí, èyí tí ó sọ gbogbo àwọn ẹni bí àwọn ìkànnì àwọn kó àwọn ẹni àwọn ìgbìmọ̀ bí ni, àyè tí ó sọ kí gbogbo wọn kọ́ bẹ̀rẹ̀ sí já kòtò tí wọ́n gbé fúnra wọn, èyí tí ó mú kí gbogbo ìgbésẹ̀ wa àti kúrò àjọpọ̀ wọn níbi nípa ìṣẹ̀mí kọ́ bẹ̀rẹ̀ sí yí àwọn gẹ̀rẹ́ lórí, àkọ́ bẹ̀rẹ̀ sí àwọn gẹ̀rẹ́ ológun. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ àti àṣẹ rẹ̀, èyí tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun sí, tí a kì í jà lógun, èyí tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun sí, tí a kì í jà lógun, èyí tí a kì í yọ lẹ́nu. Ayẹyẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun tì, tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í jà lógun, èyí tí a kì í ní lára lábẹ́ bó ti wù kó kéré mọ́tò. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ. Bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ ṣe. Ọlọ́run ayẹyẹ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ agbára àti àṣẹ rẹ. Ọ̀yá láti àkókò lọ ní ọ̀tún, ọ̀yá sọ mi jẹ́ ẹni tí a kì í yọ lẹ́nu, ẹni tí a kì í dìtẹ̀, ẹni tí a kì í gbógun tì, ẹni tí a kì í ní lára. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ agbára àti àṣẹ rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Ọ̀yá ní ọ̀tún ju tàtẹ̀wá lọ, sọ mi jẹ́ ẹni tí a kì í robi sí, ẹni tí a kì í gbógun tí a kì í yọ lẹ́nu, tí a kì í nára, èyí tí a kì í dé lọ́nà. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára. Èyí náà mímọ́ agbára àti àṣẹ Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí náà mímọ́ agbára àti àṣẹ Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí náà mímọ́ agbára àti àṣẹ Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Ayẹyẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ipá ẹnikẹ́ni ò lè ká. Tí wọ́n á ní ipá ẹnikẹ́ni ò lè ká, yẹn ni pé kò sí bó tàn sí fẹ́ jẹ́ alágbára tó, ẹni yòówù kó wù kó jẹ́. Ó tàn kọ́ sọ pé òun lálágbára jùlọ ní gbogbo àgbáyé, àti Sátánì ni o, àbí ènìyàn ni o, àti wíní tí agbára ò lè ká. Ìtúnú pé kí ni, kò sí ẹni tí ó lè mú Ọlọ́run, kò sí ẹni tí agbára rẹ̀ lè ká Ọlọ́run, kò sí ẹni tí agbára rẹ̀ lè ká Jésù. Tó bá wá sáájú Jésù, tó wà nínú Jésù Kristi, Jésù sì wà ní Ọlọ́run, ó túmọ̀ pé kò yẹ kí agbára ẹnì kan wà tí ó lè ká o. So ìdí mò ń sọ fún ẹ pé máa rìn nínú ìfẹ́ Ọlọ́run, máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi, ó sì rí pé ọmọ ìgbénu Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run, èyí tí ó wà sọ di alágbára jẹ́ pé agbára ayé kan kò ní lè ṣe kíni o, kò ní lè ká o. Kò sí bálagbára náà sì lè tágbára tó. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé kọ́ mi fún lẹ́mìí mímọ́ agbára àti àṣẹ rẹ, èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé kì yóò sí alágbára kan àbí tí ẹnikẹ́ni yóò náà bó ti wù kó lágbára tí ó lè dojú kọ mí, àdébi pé yóò lè lágbára, yóò lè lágbára lórí ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi jẹ́ tó ń gbé nù rẹ̀, àyè tí mo fi jẹ́ alágbára nínú rẹ̀, ìtọ́bẹ̀gẹ̀ débi wípé kì yóò sí alágbára kan àbí ogun kan àbí ayé ibi kan èyí tí yóò lè dojú kọ mi débi pé yóò lọ agbára àti lè borí mi. Bàbá yà kún fún ẹ̀mí àti agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí alágbára kan kò ní lè dojú kọ àìdé pé yóò lè borí mi, èyí tí ẹnikẹ́ni ò ní lè dojú kọ mi àyè láti mọ ìyá mi lógun débi pé yóò lè borí mi. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti agbára rẹ̀, kún mi fún ẹ̀mí agbára àti àṣẹ rẹ̀, èyí tí ẹnikẹ́ni kò fi ní agbára àti lè borí mi àti lè dojú kọ mi sẹ́. Bàbá iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún o, láti ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ọ̀yà kún mi fún agbára rẹ̀, èyí tí ogun kan kì yóò borí, èyí tí alágbára kan kò ní lè dojú kọ débi pé yóò borí rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ṣe, àyà kún mi fún ẹ̀mí àti agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè máa pọ̀ ní ìgboyà láti máa ṣẹ́gun àti láti máa borí gbogbo tí ń ṣe àwọn ẹni ibi àti ẹni búburú, àti láti máa do láti máa tẹ̀ wọ́n ní àtẹ̀pà. Ọkùnrin afọ́jú yìí, ìgboyà ló ní tó fi ń kojú wọn, tó fi ń sọ̀rọ̀ níwájú wọn. Bí ṣe ń sọ̀rọ̀ níwájú àwọn Farisí, àwọn pásítọ̀, àwọn wòlíì yẹn, inú ń bí wọn nítorí pé ìtàwọn dúró lórí ní pé sọ ìtàwọn bá ní kó sọ ni kó wí. Ṣùgbọ́n bí wọ́n bá wọn ṣe ń tì í pé kó sọ báyìí, kó sọ òsì, ó ní rárá, ọ̀tún lèmi ọ̀sọ̀. Bí wọ́n ṣe ń tì, bí wọ́n ṣe mú tipá tí kò gbé pé kó parọ́, ó ní rárá, òótọ́ ọ̀rọ̀ lèmi ọ̀sọ̀. Èmi àti ẹ̀yin náà, àwọn wo ní kọ́ wa nírọ́ tá à ń gbọ́ títí wọn? Ẹ jẹ́ ká yí padà, nítorí pé nínú òtítọ́ ní ìgbàlà wà, nínú òtítọ́ láti lè rí ìṣẹ́gun, láti lè alábùkún fún. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayẹyẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè pọ̀ ní ìgboyà, èyí tí mi fi lè pọ̀ ní ìtara nínú rẹ̀, láti mọ jólótítọ́ àti òdodo ní gbogbo gbà, èyí tẹ́nikẹ́ni òfin lè ṣì mí lọ́nà láti kó nínú òtítọ́ àti nínú ìfẹ́ rẹ̀ àti nínú ìwà mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ̀. Bàbá ọ̀yá gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ayérayé gbé wọ̀ mí lójijì. Jésù Kristi, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ láti orí tẹ̀mí mọ́ wá, èyí tí èmi ò fi lè jó lótìtọ́ àti òdodo ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi lè máa gbé nínú òtítọ́ àti òdodo ní gbogbo ayé mi, èyí tí èmi ò fi lè máa pọ̀ ní ìgboyà àti ní ìtara nínú rẹ̀, láti mọ dúró lórí òtítọ́, lórí òdodo, àìnínú ìfẹ́, nínú àṣẹ, nínú àná rẹ̀, èyí tí èmi fi ń kò ní òtítọ́ tí kì yóò ṣe ohunkóhun kan àbí ẹnikẹ́ni kan àbí èèyàn kéèyàn kan àyè tó lè mú mi kúrò nínú òtítọ́ àti òdodo nínú ìfẹ́ rẹ̀. Bàbá ya kún mi fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún mi fún agbára, ọ̀yà kún mi fún àṣẹ rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ̀, àyè láti lè mọ ní ìgboyà nínú rẹ̀ àti ìtara nínú rẹ̀, láti mọ dúró lórí òtítọ́, àti mọ sòtítọ́, àti láti mọ gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé òtítọ́, ìgbé ayé rere, èyí tó fògo àti fún Ọlọ́run aláṣẹ. Ọ̀yà kún mi fún ẹ̀mí agbára àti àṣẹ rẹ̀, èyí ẹ̀mí àti agbára àti àṣẹ rẹ̀, àyè láti lè pọ̀ ní ìgboyà, àyè láti lè pọ̀ ní ìtara, láti mọ ṣe gbogbo nínú òtítọ́, nínú òdodo, nínú ìfẹ́, nínú bẹ̀rù ẹ, nínú àmímọ́, èyí tí ẹnikẹ́ni àbí ohunkóhun kò ní ṣì, àyè láti lè mọ mi kúrò nínú ìfẹ́ rẹ, nínú òtítọ́ àti nínú òdodo rẹ, àyè láti mọ gbogbo tí ṣe mi àti ti gbogbo, àyè láti mọ sọ gbogbo tí ṣe mi àti ti gbogbo kó pa lásán, àyè láti mọ kojú gbogbo àwọn ènìyàn, àwọn ẹni búburú gbogbo, àyè láti mọ sọ wọ́n di alágbára. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, láti mọ pọ̀ ní ìgboyà, àyè láti mọ pọ̀ ní ìtara nínú rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. A lọ nígbà keje. Láti àkókò yìí lọ ní gbogbo ọ̀nà mi kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ, gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá, wọ́n bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Láti àkókò yìí lọ kí èmi bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá tí wọ́n Ọlọ́run àdá, kó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, ológo jùlọ, wọlé dọ̀run àti ayé, iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún àṣẹ rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún àṣẹ rẹ, èyí tí àìní mi fún ọ kóòrè àyọ̀ láti àmì agbára àṣẹ rẹ. Mọ̀ ní láti àkókò yìí lọ tí gbogbo agbára tó mi lọ, ẹ̀yà kẹ́mi bẹ̀rẹ̀ sí ní kóòrè ayọ̀, àyíká bẹ̀rẹ̀ sí kóòrè ìdùnnú, nǹkan bẹ̀rẹ̀ sí kóòrè ìgbéga, àìní gbogbo ọ̀nà mi, àyíká bẹ̀rẹ̀ sí kóòrè ayọ̀, àyíká kóòrè ìdùnnú, àyíká bẹ̀rẹ̀ sí kóòrè ìgbéga ní ọ̀pọ̀lọpọ̀ ní àìtọ́ àìsẹ́kọ̀, kí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ òun, gbogbo tí wọ́n lọ dá pátá, àyíká bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè agbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí àti agbára ni mo bèrè agbé wọ̀ mí lójijì. Gbogbo rẹ̀ àyíká bẹ̀rẹ̀ sí ní kóòrè ayọ̀, àyíká bẹ̀rẹ̀ sí pọ̀ ní agbára rẹ̀, àyíká bẹ̀rẹ̀ sí kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyíká gbogbo tí ṣẹ́wọ́ àti gbogbo tí wọ́n dá pátá, àyíká bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, bí ìrọ̀jọ́ ní ṣe mọ́, ọ̀yá gbogbo tí ń ṣe ìgbéga mi, ìṣerere mi, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá Ọlọ́run aláṣepé, ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo tí ń ṣe eré ayé mi, ayọ̀ mi, ìdùnnú mi, ìgbéga mi, àṣírí mi, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ mi, àní gbogbo tí ń ṣe ìbùkún mi, àní gbogbo tí ń ṣe ìgbéga mi, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo ọ̀nà tó bá fi jẹ́ ọ̀rọ̀ fi lé mi lọ́wọ́ báyìí nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run aláṣepé o, àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, nítorí pé sáà ti kọ́ pé ìwọ yóò ṣe gbogbo tí ń ṣe tèmi láṣepé, nítorí pé ìwọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ tá a fi ń gbé ọ lọ. Bí àṣepé ayọ̀ jọ́ kó bẹ̀rẹ̀ nínú ayé mi, ìran rere ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní àṣepé ayọ̀ ohun rere kó bẹ̀rẹ̀ nínú ayé mi, ìran rere ayọ̀ gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run aláṣepé ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run aláṣepé, àṣà ti kọ́ wípé ìwọ yóò ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ. Bí ilẹ̀ ọjọ́ lè ṣe mọ́, ọ̀yá ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí gbogbo ṣe tèmi ní àṣepé. Ẹ̀ pàgbára àti àṣẹ rẹ, gbogbo tí ṣe ìran rere ayọ̀ mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú ní àtìdíwọ́ kankan àtẹ̀káwò kankan dání. Ọ̀yá àṣírí ayọ̀ rere gbogbo, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ọ̀yá bẹ̀rẹ̀ sí mú mi ṣe àṣepé ayọ̀ rere pábàyì, ńlá bẹ̀rẹ̀ sí mú mi ṣe àṣepé ohun rere ní gbogbo ọ̀nà rẹ, tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run aláṣepé ni. Ọ̀yá bẹ̀rẹ̀ sí mú mi ṣe àṣepé ayọ̀ ohun rere pábàyì, gbogbo ìran rere ayọ̀ gbogbo, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ tí gbogbo agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí dálábàá, ṣùgbọ́n mo pa láṣẹ ni, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ìpín mi bẹ níkàáwọ́ yín, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ìpín mi bẹ níkàáwọ́ yín, bí ìrọ̀jọ́ mi ṣe mọ́, mo pa ní àṣẹ ni, mi ò dálábàá, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi tèlétèlé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi ò dálábàá, mo pa ní àṣẹ ni o. Bí ìrọ̀jọ́ mi ṣe mọ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ mí ní gbèsè rere, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi bẹ níkàáwọ́ yín, ọ̀yá tèlétèlé ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà báyìí. Àní mo ṣetán láti lò wọ́n ní orúkọ Jésù Kristi. Mo pa ní àṣẹ, mi ò dálábàá o. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀tọ́ mi padà fún mi, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ìpín mi padà fún mi. Gbogbo rere ayọ̀ àti ẹ̀tọ́ mi tí ń bẹ níkàáwọ́ yín tẹ̀yin jẹ mí ni ọjọ́ ti pẹ́ jẹ́ tó adékọ̀ọ́ ó tó gẹ́. Àní mo ṣetán báyìí láti lò ọkọ mi, ọ̀yá ẹ dá padà fún mi tèlétèlé. Àní mo pa padà, ẹ dá padà fún mi tèlétèlé. Àní bí ọjọ́ ní ṣe mọ́, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, nítorí pé Ọlọ́run ṣe gbogbo ṣe tèmi ní àṣẹ pé ẹ dá gbogbo ẹ̀tọ́ mi padà, ẹ dá gbogbo ìpín mi padà, ẹ dá gbogbo ẹ̀yìn padà fún mi. Àní tẹ̀lé tẹ̀lé mo gbà padà, ẹ dá padà fún mi tẹ̀lé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi láti sọ mi di nílá, ògo ńlá àti ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mú gbogbo rere mi wá sí múṣẹ àti láti mú mi ṣàṣẹ ohun rere gbogbo pátápátá. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi rántí mi ṣe rere, tẹ́ fi tọ̀ mí wá, tá fi pàdé ara, àbí tí fi tọ̀ yín wá, àbí tí ẹ fi tẹ́ fi sí ìwé ìrántí kàn mí, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dá ọmọ tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mi di ẹni òkè tí ọmọ gàsí tí ó sì mọ pọ̀ sí ní rere ní àwọn tí ò ní wálẹ̀ mọ́, láti sọ mi di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojú kọ débi kó wó borí, àti láti mọ gbogbo rere mi wá sí mi ṣàtì láti mọ mi ṣàṣọ rere gbogbo. Ẹ gbọ́ ní orúkọ Jésù Kristi, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ìtẹ́bi rántí mi sílẹ̀, ìtẹ́bi sí rántí kan mi, àbí tí ẹ̀ tọ̀ mi, àbí tẹ́bi fi tọ̀ yín lọ, àbí tẹ́bi pàdé ara wa, látàkùn ya kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, látàkùn ya kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, látàkùn ọkọ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àyè láti sísìn látàkùn ọkọ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nípa agbára àti àṣẹ ọkọ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ akọ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nípa agbára àti àṣẹ lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ọ̀tá, orí àdúrà tá a wà nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ọ̀tá ayọnilẹ́nu ayé mi, láti má lè mú kí ayé mi kó tẹ̀síwájú, láti dá mi dúró sójú kan náà, láti má ṣe fàyè gbà mí láti rógo lò. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ orí èèyàn tẹ́ jẹ́, ẹni yòówù kó wù kẹ́ ẹ jẹ́. Mo wí, mo sọ, mo tẹnumọ́, mo pa ní àṣẹ, àti ẹ̀yin àti gbogbo agbára yín àti gbogbo ìgbìmọ̀ yín, ó yá, ẹ kú dànù láìsí àánú, ẹ kú dànù kẹ́ ẹ ṣègbé tí gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ̀yin wo lẹ pé ẹ ní ọ̀tá ayé olódàánára àfinisùn adánilóró ayé mi láti dá ayé mi lóṣooṣù kan náà, láti ṣe ìdíwọ́ àbìdẹ̀nà fún mi, láti mọ́ lè gbìnrẹ̀ fún rẹ, láti mọ́ lè ṣàṣeyọrí, láti mọ́ lè mú ọ̀rẹ́ rẹ̀ mi láti mú ṣe, láti mọ́ mú mi jọ àjò rẹ̀ ní gbogbo gbà. Èmi ọ̀fẹ́ bẹni tẹ́ ń ṣe àti ẹ̀yin àti gbogbo agbára àti ìgbìmọ̀ yín àti kó àjọpọ̀ yín ní orúkọ Jésù mọ́ pàdé àṣẹ ọ̀yá ẹ ṣòfò dànù, àní ẹ kú dànù, àní ẹ ṣègbè dànù. Ètò nípa àti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn fi àti fi àkélékè gbogbo igi náà, èyíkéyìí tí ó bá ti so èso rere, àwọn gèdè àná sì wọ̀ jù sínú náà. Mo wí, mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá, àní gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayé olódà fúlàní lára ayé mi, wọ́n tẹ́ pẹ́ ní alátakò, àní olùdíwọ́ àbólìdènà fún mi, àní láti wọ inú ògo mi, láti rógo rẹ̀, àbí láti ṣeré láàyè, àbí láti lè mú ọ̀rẹ́ rẹ̀ mi wá sí ìmúṣẹ. Mo wí o, gbogbo agbára yìí àti gbìmọ̀ yìí àti gbogbo ìkórajọpọ̀ yín, àní ẹni ó kò wù kẹ́ jẹ́, ebi ó kò wù kẹ́ lọ, ẹ kú dànù, ẹ ṣòfò dànù, ẹ kú dànù, ẹ ṣòfò dànù, àní gbàdúrà bóyá ẹ kú dànù, ẹ ṣòfò dànù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tìrẹ ní ògo, tìrẹ ní ìyìn. Ìwọ ni kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Fún títóbi àtagbára rẹ, ọ̀yá wá túbọ̀ gba ògo ju bó ṣe gba ògo lọ, wá túbọ̀ gba gbogbo ìyìn ju bó ṣe gba gbogbo ìyìn lọ. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ láti sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ lọ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn àtàbí àtẹ̀tẹ̀ wọn wa. Jẹ́ kí ògo yóò tó wọn jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Iṣẹ́ àrà, iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára láti mọ̀ fi hàn nínú ayé kan bó ṣe fi hàn lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn, tìrẹ ní gbogbo ògo àti ìyìn. Ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹ tí fi ìyìn rẹ gbígbẹ àti fi ìyìn rẹ fèrè gbígbẹ ju tí àtẹ̀yìn wá lọ, bàbá, ní orúkọ Jésù Kristi. Àdá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àwa ń tẹnumọ́ wípé yà pọ̀ gba ògo òṣó àìsí wáyà tí wọ́n á túbọ̀ gba gbogbo ògo ju tí àtẹ̀yìn wá lọ, ju gba ìgbà ní lọ, yà á túbọ̀ gba gbogbo ògo àní ju tí àtẹ̀yìn wá lọ, ju ìgbà ìgbà ní lọ, yà á túbọ̀ gba gbogbo ògo. Olúwa á túbọ̀ jẹ́rìí agbára bó ti jẹ́rìí agbára rẹ. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ àti ìmísí á túbọ̀ sọ̀rọ̀ ibo ìsọ̀kalẹ̀, wàá túbọ̀ kọ́, wàá túbọ̀ tọ́, wàá túbọ̀ darí, wàá túbọ̀ darí wa, wàá túbọ̀ bá sọ̀rọ̀ yóò sì bá wa sọ̀rọ̀, wàá túbọ̀ kún wa fún iná ẹ̀mí mímọ́ àti agbára ṣẹ láti mọ gbilẹ̀ nínú ìfẹ́ nínú àṣẹ rẹ. Ọlọ́run ara àyà túbọ̀ dára rere nínú ayé kan, wàá túbọ̀ fẹ́ ẹnìkan dára ju bó ṣe dára lọ, nítorí pé gbogbo ògo jẹ́ tirẹ̀, àní gbogbo òyìn jẹ́ tirẹ̀. Ọ̀yá mọ gba gbogbo ògo, àní síwájú síwájú, mọ gba gbogbo ògo júdà tìrẹ, mọ gba gbogbo ògo. Ọ̀jẹ̀rì wà láyé rẹ ní gbogbo ọ̀nà, mọ fi títóbi rẹ hàn ní gbogbo ọ̀nà, àìjẹ́ gbogbo ògo tí mo jẹ́ ti gbogbo jẹ́ tirẹ̀. Ògo ní orúkọ rẹ, bàbá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba lágbára. Bàbá mi àtọlọ́run mi, ọba tó ní gbogbo ògo, fún mi nírànwọ́ rẹ, ìrànlọ́wọ́ tó ga jùlọ, kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá mi, Ọlọ́run mi, bàbá mi àtọlọ́run mi, ìwọ tó dára gíga jùlọ, fún mi nírànwọ́ rẹ, alátìlẹ́yìn mi, kí lérò ká gbogbo ayé, ọba àwọn ọba ò, lọ́lá orúkọ rẹ. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ògo ni fún orúkọ rẹ, ọmọ, ògo ni fún orúkọ ìmọ̀ Ọlọ́run ayérayé mímọ́ mọ̀jọ́ ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣepé iṣẹ́ ìgbàlà rẹ, fún gbogbo ogun ìní, fún gbogbo ìdè ìní, fún gbogbo iṣẹ́ ìṣe parí ọ̀tá tí wọ́n ti bàjẹ́ ní ayé nìkọ̀ọ̀kan wa, èyí tí wọ́n ti dá wa láre, èyí tí wọ́n ti ṣe gbogbo ṣiṣẹ́ nìkọ̀ọ̀kan wa ní àṣepé ní rere, àti àwa tá à ń bẹ nígbà tí wọ́n gbọ́ àti wọ́n wọ̀ aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Èyí tó pé àyípadà rere ọ̀tun, èyí tó lóògùn tó tayọ, ó ti dé bá ayé ẹnìkọ̀ọ̀kan wa. Èrè ló kó wa kù nípa àánú àti òrùfẹ́ àti agbára rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti fi pa gbogbo tí ń ṣe àṣedédé àti àdára ẹnìkọ̀ọ̀kan wa rẹ́. Ìjẹ́ pé kò sí ẹ̀sùn kankan èyí tẹ́nikẹ́ni lè kà sí wa lọ́rùn mọ́, èyí tí ó sì wá sí ìmúṣẹ mọ́. Bẹ́ẹ̀ ni ìwọ ti wẹ̀ wá mọ́, àní pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, ó sì sọ wá di mímọ́. Èyí tó túmọ̀ sí wípé kò sí àmì àti àpẹẹrẹ kankan, apá kankan lára wa mọ́, èyí tí àwọn ẹni búburú ti lè ṣe sí wa lára. Èyí fún ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí wọ́n ti fi dá wa láre pátápátá ní gbogbo ọ̀nà. Ìjọ pé kí ni gbogbo ìdálẹ́bi àti ìfisùn àwọn ènìyàn ó ti da sósì dòfo lórí ayé wa, àti dẹni òṣèlógo nípa àánú oore ọ̀fẹ́ àtúnjọ àṣìṣe òǹfẹ́ àti àánú ẹ̀ tó dúró títí aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn.
Títí làwọn ò mọ yìn ọ́, nítorí wípé nípa agbára àti àṣẹ rẹ, ìran rere ẹnìkọ̀ọ̀kan wa, àṣẹ ẹnìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú ìnira kankan dání. Ògo ní fún bàbá, gba ọpẹ́ àti ìyìn. Títí làwọn mọ yìn ọ́ láti mọ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Bá a ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé wa, à ń lọ, à ń kórè ayọ̀, à ń lọ láti mọ kórè bùkún, à ń lọ láti mọ kórè ìgbéga. Ọ̀yá, bí ó ti wù kó nira tó fún àwọn ènìyàn ní ìdílé tá a ti jáde, ní agbègbè tá a wà, ní àdúgbò tá a wà, nílùú tá a wà, lórílẹ̀‐èdè tá a ti jáde wá, àníṣe láti mọ ṣe rere ní títí wa. Oore ọ̀fẹ́ ti Bàbá mi mọ́, ó fi ohun gbogbo rọ̀ wá lọ láti mọ ṣe rere báyìí. Látàkọ́ àti ṣe rere ọjà sí rọrùn fún wa, nítorí pé oore ọ̀fẹ́ tí Bàbá mi mọ́, ó fi ìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ fún wa, ó sì dá wa láre pátápátá. A kò tó mọ ìkúrò àti ṣùgbọ́n àtúnṣe àti láyé wa mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún alókè ọ̀run.